Àṣírí ikú tó pa Mohbad tú o, ilé-ẹjọ́ dá Naira Marley àti àwọn méjì mìíràn sílẹ̀. Ilé-ẹjọ́ Májísíréètì tó gbé ìdájọ́ kalẹ̀ lórí ikú Mohbad ti ṣàlàyé ohun pàtó tó ṣokùnfà ikú olóògbé náà. Nínú ìwé tí ilé-ẹjọ́ gbé síta fún àwọn akọ̀ròyìn ló ti ṣàfihàn pé nínú oṣù kẹsàn-án ọdún 2023, Mohbad àti ọ̀rẹ́ rẹ̀ Adéyẹmọ Bólúwatifẹ́ tí wọ́n ń pè ní Darosha pẹ̀lú Wùnmí ìyàwó Mohbad àti Primeboy tó jẹ́ ọ̀rẹ́ olóògbé pẹ̀lú dẹ́rẹ́bà wọn Fidelis Ẹ̀ńsádọ̀ àti àwọn míín ló tẹ̀lé Mohbad lọ sí agbo orin tí Sobricon gbé kalẹ̀ ní Ìkòròdú. Nígbà tí wọ́n fẹ́ẹ́ kúrò, Primeboy gbìyànjú láti dá Mohbad dúró nítorí àwọn ọmọ ìta tó wà ní agbègbè náà. Ilé-ẹjọ́ ní ọ̀rọ̀ náà bí Mohbad nínú púpọ̀ tó sì nawọ́ ẹ̀ṣẹ́ sí Primeboy, ṣùgbọ́n Primeboy kò bá a jà padà. Ilé-ẹjọ́ tẹ̀síwájú pé bí Mohbad ṣe ń gbá Primeboy ní ẹ̀ṣẹ́ ló lọ́ọ́ fi ọwọ́ gbá gíláàsì ọkọ̀ tó sì ya ọwọ́ ọ̀tún rẹ̀ léyìí tó mú kó fara pa. Wọ́n ní ọwọ́ rẹ̀ bẹ̀rẹ̀ sí í máa wú tó sì jẹ́ pé àìmọṣẹ́ nọ́ọ̀sì tí wọ́n pè láti wàá tọ́jú òǹkọrin náà òun ló padà ṣokùnfà ikú rẹ̀. Ikú Mohbad ti fa ọ̀pọ̀lọpọ̀ rògbòdìyàn àti ìwọ́de láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gbajúgbajà òǹkọrin tàkasúfèé ọ̀hún ló jẹ́ ìròyìn ikú rẹ̀ dùnyàn. Láti ìgbà náà ni ọ̀rọ̀ náà ti wà níwájú ilé-ẹjọ́. Kò lóǹkà ìgbà ni wọ́n ti ṣe àyẹ̀wò tí wọ́n máa ń ṣe fún òkú fún òkú olóògbé náà, ṣùgbọ́n títí di àkókò yìí wọn ò tí ì fi ẹnu ọ̀rọ̀ kò tàbí forí ọ̀rọ̀ náà kanlẹ̀ débìí pé wọ́n máa ṣe ayẹyẹ ìkẹyìn ìsìnkú fún olóògbé náà. Ṣùgbọ́n ní ọjọ́ 25 oṣù kejì ọdún 2025, ilé-ẹjọ́ májísíréètì tó gbé ìdájọ́ kalẹ̀ lórí ìgbẹ́jọ́ gbajúgbajà olórin tó dolóògbé náà, Ìléríolúwà Alọ́ba, ẹni tí ọ̀pọ̀ mọ̀ sí Mohbad, ṣàlàyé pé olóògbé náà ti wọ́gi lé ẹjọ́ tó pè tako ọ̀gá rẹ̀ Abdulazeez Fáṣọlá, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Naira Marley, níléeṣẹ́ ọlọ́pàá tó wà ní agbègbè Lẹ́kì ní ọjọ́ 8 oṣù kẹwàá ọdún 2022 ṣáájú kó tóó jáde láyé. Èyí jẹ́ ọ̀kan lára àwọn ìdí pàtàkì tí ilé-ẹjọ́ májísíréètì tó ń jókòó ní agbègbè Yábà fi dá Naira Marley àti àwọn yòókù láre pé kò lọ́wọ́ nínú ikú Mohbad. Ilé-ẹjọ́ tún dá agbé-orin-lárugẹ kan, ìyẹn Samson Balógun Ẹlẹ́tù tí wọ́n ń pè ní Sam Larry, ẹni tó jẹ́ máníjà Mohbad tẹ́lẹ̀ Babátúndé Ọ̀pẹ̀rẹ̀ àti Ibrahim Owódùnní tí wọ́n ń pè ní Primeboy láre pé wọ́n wẹ̀ wọ́n yán kànkàn, wọn ò lọ́wọ́ nínú ikú olóògbé náà. Adájọ́ Ejiro Kubeinje ní àwọn afurasí náà kò ní ẹjọ́ kankan láti jẹ́ lórí ikú Mohbad. Ìwé kan tó kún fún àmọ̀ràn òfin èyí tí Babájídé Martins tọwọ́ bọ̀ tẹ àwọn akọrin náà lọ́wọ́ lọ́jọ́ Ìṣẹ́gun, tó sì ṣàfihàn pé Mohbad ti wọ́gi lé ìpè fún ẹjọ́ lọ́jọ́ 11 oṣù kẹwàá ọdún 2022, léyìí tó jẹ́ kó di mímọ̀ pé àwọn ti yanjú aáwọ̀ tó wà láàrin wọn tí kò sì bá òfin mu mọ́ pé kí àwọn olùjẹ́jọ́ sì máa jẹ́jọ́ lórí ohun tó ṣẹlẹ̀ lábẹ́ òfin. Ilé-ẹjọ́ májísíréètì tó wà ní agbègbè Yábà nípìnlẹ̀ Èkó gbé ìdájọ́ kalẹ̀ lórí ipa tí Naira Marley, Sam Larry àti Primeboy kó nínú ikú Mohbad. Ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 25 oṣù kejì ni onídàájọ́ Ejiro Kubeinje gbé ìdájọ́ náà kalẹ̀ ní ìbámu pẹ̀lú ìmọ̀ràn àti àlàkalẹ̀ láti ẹ̀ka ètò ìdájọ́ nípìnlẹ̀ Èkó. Onídàájọ́ Kubeinje sọ pé gbajúgbajà akọrin tàkasúfèé Abdulazeez Fáṣọlá tọ́pọ̀ mọ̀ sí Naira Marley kò lọ́wọ́ rárá nínú ikú tó pa Lọ́ba Ìléríolúwà táwọn èèyàn tún mọ̀ sí Mohbad, tí kò sì ní ẹjọ́ kankan mọ́ láti jẹ́ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Yàtọ̀ sí Naira Marley tí ilé-ẹjọ́ dá sílẹ̀ wípé ó jàre kó máa lọ lálàáfíà, ilé-ẹjọ́ tún dá Balógun Samson Ẹlẹ́tù tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sam Larry, Owódùnní Ibrahim tó tún jẹ́ Primeboy tó fi mọ́ máníjà Mohbad nígbà kan Ọ̀pẹ̀rẹ̀ Babátúndé sílẹ̀ wípé kí wọ́n máa lọ lálàáfíà. Ṣùgbọ́n ṣá, ilé-ẹjọ́ ní wọn yóò fojú nọ́ọ̀sì tó tọ́jú Mohbad Fèyíṣayọ̀ Ògèdèǹgbé àti ẹnìkan lára àwọn ọ̀rẹ́ Mohbad, Ayọ̀bámi Sadiq, bá ilé-ẹjọ́ lórí ẹ̀sùn wípé àìlákàsí àti fífi ọwọ́ yẹpẹrẹ mú nǹkan. Ó ní èyí wà ní ìbámu pẹ̀lú abala 249 ìwé òfin ìwà ọ̀daràn tí wọ́n gbé kalẹ̀ nípìnlẹ̀ Èkó lọ́dún 2015. Kí lohun tó ṣẹlẹ̀ sẹ́yìn tọ́rọ̀ fi di iṣu atayanyan tó dọ̀rọ̀ ilé-ẹjọ́? Láti ọdún 2023 ní Naira Marley, Sam Larry àti àwọn tó kù ti ń kojú ìwádìí nítorí ẹ̀sùn pé wọ́n fi ìyà jẹ olóògbé Mohbad nígbà ayé rẹ̀. Mohbad kú ní ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 ní ẹni ọdún 27. Ikú ọ̀dọ́mọdé olórin náà ni ó dùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gan, eléyìí tí wọ́n sì ń pè fún ìdájọ́ òdodo lórí ohun tó ṣekú pa á. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ti ń pè wípé ó di dandan kí Naira Marley wáá wí tẹnu rẹ̀ látàrí pé iléeṣẹ́ rẹ̀ Marlian Records ni Mohbad wà tẹ́lẹ̀, kó wáá sọ ohun tó mọ̀ nípa ọ̀rọ̀ náà. Láti ìgbà tí èsì àyẹ̀wò láti mọ irú ikú tó pa gbajúgbajà olórin tàkasúfèé nni tó kú lásìkò tí ògo rẹ̀ ń búyọ, ìyẹn Ìléríolúwà Alọ́ba ti jáde, lóríṣiríṣi awuyewuye tí ń lọ káàkiri lórí ìkànnì ayélujára. Bí àwọn kan ṣe ń sọ pé ejò lọ́wọ́ nínú ikú rẹ̀, bẹ́ẹ̀ làwọn mìíràn sọ pé bóyá nítorí tí wọ́n ti tètè sin òkú rẹ̀ náà ni èsì àyẹ̀wò kò ṣe fi irú ikú tó pa á gan ní pàtó múlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ Ìléríolúwà táwọn èèyàn mọ̀ sí Mohbad wọ́n kọ̀rọ̀ ojú sí àbájáde àwọn àyẹ̀wò yìí. Oríṣiríṣi awuyewuye tó ń lọ nígboro yìí ló mú kí àwọn oníròyìn kàn sí bàbá olóògbé náà, ìyẹn Ọ̀gbẹ́ni Joseph Alọ́ba, láti mọ̀ bóyá èsì àyẹ̀wò ọ̀hún tẹ̀ ẹ́ lọ́wọ́ ó sì tẹ́ ẹ lọ́rùn. Ṣùgbọ́n nígbà tó ń ṣàlàyé, Ọ̀gbẹ́ni Joseph Alọ́ba jẹ́ kó di mímọ̀ pé òun kò nígbàgbọ́ kankan nínú èsì àyẹ̀wò náà tí wọ́n gbé jáde. Èyí sì ló mú kí ẹbí olóògbé náà ṣe àyẹ̀wò mìíràn fún olóògbé náà. Azeez Fáṣọlá tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Naira Marley lórí ìtàgé jẹ́ olórin Nàìjíríà tó ṣẹ̀ṣẹ̀ ń gòkè. Naira Marley kì í sì í jìnnà sí ibi tí awuyewuye bá ti ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀ ni kò mọ orúkọ àbísọ rẹ̀ tòótọ́. Díẹ̀ lára ohun tí ẹ lè máa mọ̀ nípa olórin tó tún di gbajúgbajà látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án nìyí. Ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 1991 ni wọ́n bí òǹkọrin náà, ìyẹn Naira Marley, tó sì dàgbà ní agbègbè Agége nípínlẹ̀ Èkó. Ní ọdún 11 ló ti lọ sí ilẹ̀ United Kingdom láti máa gbé níbẹ̀. Ó ti di ọmọ ìlú ọba tó ní ìwé ìgbélùú lábẹ́ òfin báyìí, bẹ́ẹ̀ ló tún jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ìbí. Iṣẹ́ atọ́kùn àríyá tàbí ayẹyẹ ló ń ṣe tẹ́lẹ̀ kó tó bẹ̀rẹ̀ orin kíkọ. Òun ló sì ní iléeṣẹ́ tó gbé orin Mohbad jáde kí wàhálà láàrin wọn tó ṣẹlẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé Naira Marley jẹ́ ọmọ líle kan látàrí àwọn ìwà tó ń hù, ṣùgbọ́n ṣá, ó sọ gbangba-gbàǹgbà pé òun kò lọ́wọ́ nínú ikú tó pa òǹkọrin tí ògo rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń búyọ ọ̀hún. Òun àti Sam Larry ní ẹnu kùn púpọ̀púpọ̀ lórí ikú tó pa òǹkọrin náà. Oṣù kejì ọdún 2022 ni Mohbad kúrò níléeṣẹ́ tó ń gbé orin síta, ìyẹn iléeṣẹ́ tó jẹ́ ti Naira Marley tí wọ́n pè ní Marlian Music. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lọ́jọ́ 18 oṣù kẹsàn-án ọdún 2023 gbé ìgbìmọ̀ olùwádìí ẹlẹ́ni 13 dìde láti ṣe ìwádìí ikú òǹkọrin ọ̀hún. Ikú rẹ̀ ló tún fa bí àwọn ọlọ́pàá ṣe fi kélé òfin gbé Naira Marley àti gbajúmọ̀ kan nípìnlẹ̀ Èkó, ìyẹn Sam Larry àtàwọn míì. Ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún 2023 ni wọ́n kọ́kọ́ lọ wú òkú Mohbad fún àyẹ̀wò láti mọ irú ikú tó pa á. Èsì àyẹ̀wò òkú ẹ̀ ní bàbá àti àwọn ẹbí ní kò tẹ́ àwọn lọ́rùn, tí wọ́n sì lọ́ọ́ ṣe àyẹ̀wò míì fún un. Ìdí tí bàbá Mohbad sọ pé àyẹ̀wò ikú náà kò tẹ́ òun lọ́rùn ni wípé ó ní ejò lọ́wọ́ nínú ikú tó pa ọmọ òun. Bẹ́ẹ̀ làwọn kan tiẹ̀ ń sọ wípé bóyá nítorí wọ́n tètè sin òkú ẹ̀. Bàbá Mohbad ní irọ́ tó jìnnà sóòótọ́ òun ni ìyàwó ọmọ òun tẹ́lẹ̀ náà Wùnmí ń pa mọ́ òun káàkiri wípé òun mọ̀ nípa bí wọ́n ṣe tètè sin òkú Mohbad ọmọ òun. Ó ní bí èsì àyẹ̀wò ọ̀hún kò ṣe tẹ́ òun lọ́rùn náà ni kò tẹ́ gbogbo ayé lọ́rùn. Bàbá Mohbad tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé Bí èsì àyẹ̀wò yẹn kò ṣe tẹ́ òun lọ́rùn náà ni kò ṣe tẹ́ gbogbo ayé lọ́rùn, ṣùgbọ́n òun ní láti gba àṣẹ lọ́wọ́ ilé-ẹjọ́ pé ohun tí òun fẹ́ ṣe rèé. Tí àwọn bá sì gba àṣẹ, iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Ó ní òun ṣetán láti ná owó míì láti fi ṣe àyẹ̀wò láti mọ irú ikú èyí tó pa ọmọ òun. Bákan náà, ẹgbẹ́ àwọn nọ́ọ̀sì Èkó sọ̀rọ̀ lórí afurasí tí wọ́n sọ pé ó jẹ́ nọ́ọ̀sì tó tọ́jú Mohbad. Gbólóhùn tí ẹgbẹ́ náà tí wọ́n fi síta ó jẹ́ èyí tó lágbára. Nọ́ọ̀sì auxiliary yìí, gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ti ṣe sọ, kò lè jẹ́ ara àwọn nítorí ìjọba kò faramọ́ àpèjúwe auxiliary nurse nínú àwọn tó ń ṣe ìtọ́jú aláìsàn lórílẹ̀-èdè Nàìjíríà. Akọ̀wé ẹgbẹ́ náà, Arákùnrin Tọ́ba Odùmọ̀ṣù, ló ṣàlàyé ọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn. Arákùnrin Tọ́ba sọ wípé àwọn kàn sí iléeṣẹ́ ọlọ́pàá láti lè mọ irú ẹni tí àwọn agbófinró náà sọ pé ó wà ní àkóso àwọn. Ó ní nígbà táwọn débẹ̀ táwọn sì fi ọ̀rọ̀ wá afurasí náà lẹ́nu wò, gbangba ló hàn pé kì í ṣe ẹni tó kàwé gboyè nílànà ẹgbẹ́ àwọn, ìyẹn kẹ́kọ̀ọ́ nípa ìṣègùn òyìnbó tàbí ìtọ́jú aláìsàn. Ó ní nítorí náà kì í ṣe ojúlówó nọ́ọ̀sì. Yàtọ̀ sí èyí, ẹni tó tún jẹ́ bàbá Mohbad, Joseph Alọ́ba, sọ wípé òun ṣetán láti ṣe àyẹ̀wò láti mọ bàbá ẹni tí ọmọ tí wọ́n ń pè ní ọmọ Mohbad jẹ́, ìyẹn Ọládìméjì Alọ́ba tọ́pọ̀ mọ̀ sí Mohbad, tí ẹnikẹ́ni kò gbọ́dọ̀ gbìyànjú láti sin òkú ọmọ òun lẹ́yìn òun. Nínú fídíò kan tó fi sórí ayélujára ni bàbá Mohbad ti ń sọ̀rọ̀ lórí bí àwọn kan ṣe ń pè é fún pé kí wọ́n gbé òkú ọmọ náà kalẹ̀ fún àwọn. Bákan náà, nínú àyẹ̀wò tuntun tí bàbá Mohbad ṣe àtàwọn mọ̀lẹ́bí, àwọn mọ̀lẹ́bí gbajúgbajà olórin tàkasúfèé tó ti di olóògbé náà tí ọ̀pọ̀ mọ̀ sí Mohbad ni wọ́n tún àyẹ̀wò tuntun ṣe fún òkú rẹ̀ lọ́nà tí wọ́n fẹ́ láti lè mọ irú ikú tó pa á, nítorí ṣáájú ni wọ́n ti kọ̀ láti fara mọ́ èsì èyí tó wáyé tẹ́lẹ̀. Àmọ́ ó, èyí ò dí àwọn ẹbí Mohbad lọ́wọ́ láti máa wá àwọn ẹlẹ́rìí sí i lórí ikú ọmọ wọn. Kí ló fà á tí wọ́n fi ń wá a? Ìgbìmọ̀ agbẹjọ́rò mọ̀lẹ́bí gbajúgbajà akọrin tàkasúfèé tó ti dolóògbé Ìléríolúwà Ọládìméjì Alọ́ba tọ́pọ̀ èèyàn mọ̀ sí Mohbad sọ pé àwọn yóò nílò àwọn ẹlẹ́rìí sí i láti wá ṣàlàyé àwọn ohun tí ojú wọn tó nípa ikú rẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ ikú Mohbad gbẹgẹ́ púpọ̀ léyìí táwọn fi gbọ́dọ̀ mọ ohun tí wọn yóò sọ níta fún aráàlú. Iléeṣẹ́ ìwé ìròyìn Punch ṣáájú jábọ̀ pé ọ̀kan lára àwọn olórí ìgbìmọ̀ ọ̀hún, Táíwò Odùmọ̀ṣù, sọ nínú àtẹ̀jáde tó fi síta pé àwọn ẹ̀rí tí wọ́n bá gbà, ọlọ́pàá ló yẹ kí wọ́n kó fún kàkà kí wọ́n fi síta fáwọn èèyàn. Bákan náà ló tún rọ àwọn èèyàn láti jáde wá sọ̀rọ̀ ohun tí wọ́n mọ̀ nípa ikú Mohbad láti lè ran iṣẹ́ ìwádìí tó ń lọ lọ́wọ́. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye àti lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ fàásíbí fàásọ̀tún tó ti wáyé àti lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ìfẹ̀hónúhàn àti ìwọ́de pẹ̀lú ìpàdé àwọn oníròyìn tó ti wáyé lórí ikú Ìléríolúwà Alọ́ba lẹ́yìn-ò-rẹyìn lọ́jọ́ Ìṣẹ́gun tó jẹ́ ọjọ́ 25 oṣù keje ọdún 2025 nílé-ẹjọ́ sọ wípé àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn náà, ìyẹn Naira Marley àti Sam Larry pẹ̀lú Primeboy, pé wọn ò jẹ̀bi o, tó fi mọ́ máníjà Mohbad tẹ́lẹ̀ rí, wọn ò mọ nǹkan kan lórí ikú olóògbé náà, tílé-ẹjọ́ sọ wípé wọ́n jàre, kí wọ́n máa lọlé lálàáfíà. Ṣùgbọ́n púpọ̀ nínú àwọn èèyàn ni wọ́n ti fi ẹ̀sùn kan àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ṣáájú wípé kí ilé-ẹjọ́ mú wọn dáadáa láti rí i wípé wọ́n fojú wọn kàtà òfin látàrí wípé wọ́n mọ̀ nípa ikú tó pa arákùnrin náà. Bó tilẹ̀ jẹ́ pé ṣáájú lé àwọn fọ́nrán kan ti ń jáde lórí bí Naira Marley ṣe ń fìyà jẹ òǹkọrin ọ̀hún nígbà ayé rẹ̀, tí ọ̀rọ̀ náà tó sì wà níwájú ilé-ẹjọ́ ṣáájú, léyìí tí Mohbad fúnra rẹ̀ sọ wípé òun kúrò ní ibi tí òun ti ń bá wọn ṣiṣẹ́ tó jẹ́ pé iléeṣẹ́ tó ń gbé orin òun jáde tó jẹ́ ti Naira Marley. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà míì èyí tí Naira Marley ń hù àti irú èèyàn tó jẹ́ láwùjọ ló mú káwọn èèyàn tún máa nàka àléébù sí i àti àwọn awuyewuye tó ti wà níwájú wọn ṣáájú kí olóògbé náà kó tó di ẹni tí ó di ẹni ẹbọra ló mú kí ọ̀pọ̀lọpọ̀ máa fura o, àti àwọn àfihàn pẹ̀lú àwọn ohun tí wọ́n rí nípa ikú èyí tó rọ̀ mọ́ ikú olóògbé náà ló ń bá àwọn èèyàn lọ́kàn jẹ́, léyìí tó jẹ́ pé nígbà tó wà nínú pósí wọ́n ṣe àfihàn bí ọrùn rẹ̀ ṣe wọ́ Tí ó ṣeé ṣe wípé bóyá wọ́n ṣẹ́ olóògbé náà lọ́rùn àtàwọn nǹkan míì. Bákan náà làwọn kan tún takò wípé kò yẹ kí wọ́n sin òkú rẹ̀ bẹ́ẹ̀ nígbà tí kò tiẹ̀ tí ì pẹ́ púpọ̀ tólóògbé náà jáde láyé. Èyí sì ti fa awuyewuye tó pọ̀ o, táwọn èèyàn sì ń dúró de àbájáde ọ̀rọ̀ èyí tó wà níwájú ilé-ẹjọ́ kó tó wáá di wípé onídàájọ́ Ejiro gbé ọ̀rọ̀ náà, ó gbé e kalẹ̀ àti ìdájọ́ lórí ọ̀rọ̀ náà kalẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun láti lè sojú abẹ́ ńkọ́ kí wọ́n sì fẹnu kò sọ̀ọ́dúnrún lórí ẹjọ́ ọ̀hún. Ẹ láǹfààní láti fi ojú ìwòye àti èrò yín hàn lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣeun mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú, Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.